À ń sáré owó owó ọlá ọrọ̀ ayé àti gbàgbé pé ihò la wá sáyé.
Ìfẹ́ ayé a máa pa
Bẹ́ẹ̀ là ń lé a ò bá.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó bá wọn ò sinmi, ìsinmi ò sí, kò sálàáfíà o. Torí owó, torí owó, ẹ jẹ́ ká ṣàgbéjẹ́ mọ́wọ́.
Ẹ dúró jẹ́.
Ọdún táwa yìí ọdún ẹ̀san ló jẹ́. Ẹ jẹ́ ká bọ́ lọ́rùn làjà o.
Máa bọ́ lọ́rùn rìn.
Ẹ jẹ́ ká bọ́ lọ́rùn làjà o.
Máa sọ ìlépa.
Owó ń pa ènìyàn, ìfẹ́ owó.
Owó ń pani láyé.
Ìfẹ́ owó ń pa ènìyàn, ó ń pa ènìyàn láyé.
Ayé a máa
Ẹni tó fẹ́ràn owó jẹlẹ́dà rẹ̀ lọ yóò ṣègbé lójijì o.
Ẹ má lé ọ̀run.
Ẹ má ṣe sáré ọ̀la kẹ́ fi bà ọ̀run jẹ́.
Èṣù ló ń tọ́ ní.
Ẹ má ṣe sáré ipò láyé kẹ́ fi kùnà ìjọba ọ̀run.
Sátánì a máa gbé.
Ẹ má ṣe sáré àti gòkè, mo ní kó o pàdánù eré ìje tó o bá lọ kú pẹ́rẹ́, Sátánì á mú ẹ lọ.
Má jẹ́ kí Sátánì yọ ẹ́ o.
Bẹ́sù bá jẹ́ mógún, kí ni èrè ayé rẹ̀ o?
Èrè kí ló ní?
Ìhò la wá sáyé, la ó padà sọ́run.
Gbọ́kànlé Olúwa.
Nígbà tó bá dọjọ́ yìí kẹyìn, tí ọmọ kò ní mọ́ bàbá rẹ̀, má jẹ́ kójú ti wá lọ́jọ́ náà, ká lè fi ìjọba rẹ̀ ṣeré jẹ́.
Lọ́jọ́ ogbó. Lọ́jọ́ ìdájọ́.
Kájọ o, Kájọ yọ̀, Nítorí bàbá pé wá sínú àgbo.
Kájọ. Kájọ máa yọ̀. Bàbá bá dọ̀run.
Kájọ ó, kájọ yọ̀, ká sì pé níwà mímọ́.
Paradíṣe.
Tí ó mú wá dé.
Má jẹ́ kó wó pé ọ̀ṣìnà.